Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jọ̀ọ́, torí nǹkan tá a ṣe wá síbí lé nìyẹn. Ẹ jọ̀ọ́, jẹ́ ká dìde. Party driver, party rider, party rider, let's go, let's go, let's go. Grandma is around. Party riders. Ẹgbẹ́ mi travailler. Ẹ jọ̀ọ́, ẹ fojú ọ̀nà sílẹ̀ fún grandma. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fojú ọ̀nà sílẹ̀, please. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká fojú ọ̀nà sílẹ̀. Ẹ jẹ́ ká máa sún ẹ̀yìn díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká máa sún ẹ̀yìn díẹ̀díẹ̀. Jẹ̀lẹ́ńkẹ́ ní ijó àgbà. Torí àlájà Olúfúnkẹ́ Kíkẹ́ lọ́mọ.
Ó ṣe Ọlọ́run, ó ṣe Ọlọ́run ọba.
Ẹ jẹ́ kí mọ́mì máa jó lọ síbi ojú agbo yẹn láàrin ìṣẹ́jú 2. No time to check time.
Ẹ bá tọ́jú alájà mi.
Bẹ́ẹ̀ni, alájà Fúnkẹ́ Kíkẹ́ lọ́mọ.
Olúfúnkẹ́ kò máa pè.
Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Torí àárọ̀ kan, torí alẹ́.
Ọlọ́jẹ̀ bíbí máa wọlé lólùfúnkẹ́. Èyí lọ́jọ́ ìbí Olúfúnkẹ́ 8 years. Ó ṣe kúlúpẹ́ Amílù kọ̀ọ̀kọ́. Àpò mi tó jẹ́ Kámílù. Ó kárí Olúfúnkẹ́. Olúfúnkẹ́ mi máa wọlé yóò ṣe òkúlùpẹ́ dúpẹ́. Alága mi kì í tẹ́ lọ́mọ. Nítorí Olúfúnkẹ́, ó yá àwùmọ́ mi, aláwùmọ́
Ẹ jẹ́ ká jókòó. Ẹ jókòó sá, ẹ jókòó ma, ẹ má bínú mà. Ẹ ṣé gan, God bless you ma. Gbogbo ara máa dàgbà.
Aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi, ẹni jíjẹ ti jóná, kò ní kó lọ́mọ tiwa. Aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi, ẹni jíjẹ ti jóná, kò ní kó lọ́mọ tiwa. Aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi. Aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi, ẹni jíjẹ ti jóná, kò ní kó lọ́mọ tiwa. Aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi, aláwùmọ̀ wa mi, ẹni jíjẹ ti jóná, kò ní kó lọ́mọ tiwa. Nítorí alájà láìláìlàlá, láìláìlàlá. Nítorí alájà láìláìlàlá, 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 láìláì. Ó yá Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Láti jíbọ̀ sálọ lọ́rọ̀. Ó yẹ ìgbà yìí ló máa ṣe. Aya ti jíbọ̀ sálẹ̀ ní tèmi yó. Ó yà lọ́jà àbí kò ṣe fún ẹ, ó mà
Mọ̀ torí wọn la ṣe wà ń bílẹ̀ ní, ṣùgbọ́n ẹni tí màá pè báyìí, òun náà ni.
A kò lè fowó ra. Kí tó sọ kan, kí tó sọ anything, mo kọ́kọ́ kí ìyá mi tọ̀wọ̀tọ̀wọ̀, ẹni bí ọkàn mi, wúrà mi, jígí mi, ìyá mi, alábàárò mi, ẹni bí ọkàn mi, èjìká tí kò jẹ́ kí aṣọ jábọ́. Ìyá mi, ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Ìyá tó bí mi, wọ́n mọ̀ wá wọn o. Láti kékeré báyìí tí mo wá wọn. Tí ìyá mi bá ṣe kankan tí ò bá tẹ́ wọn lọ́rùn, ọ̀ tó bá jẹ́ pé a lọ sóde kan tí wọ́n bá fẹ́ kí n jẹun níbẹ̀, ọ̀ tó fẹ́ jẹ́ kí n ṣe kankan bẹ́ẹ̀, tó bá ó ní sign tó máa fún mi, tó bá ti fún mi ní sign yẹn, màá ti mọ̀ pé yes, bí wọ́n fẹ́ kí n ṣe pé wọ́n fẹ́ kí n ṣe sọ́ọ̀mà pé kí n wà bákan níbẹ̀, ṣó ti yé yín? So wọ́n dẹ̀ jẹ́ pé ìyá tó jẹ́ pé wọ́n tolerate nonsense, ó ṣe pé bóyá wọ́n kìíní kan, wọ́n tolerate nonsense. At the same time, ṣó ti yé yín, tó bá sọ pé kọ́pọ̀ ìyá jáde, ṣó ti yé yín, ìyá ní ìyá tèmi o. Tó bá ní kẹ̀kẹ́ mú ìyá gidi jáde, máa nawọ́ sí. Tọ́lọ́run bá tún wá fún mi lórí ọ̀fẹ́ láti tún wá padà wá sí ilé ayé ẹlẹ́ẹ̀kejì, ṣó ti yé yín, màá tún wá tún wọn yàn gẹ́gẹ́ bí ìyá. Ṣe gan ni.
Be here today for mommy birthday, 80 years birthday. Congratulations, mommy. Next year, we are going to celebrate it again. By the grace of God. In Jesus' name I pray. Amen.
Ẹ bá
Ibẹ̀ afọlójú afọlójú akósẹ́nu tírélà àrùn wẹ̀wẹ̀. Ìyàwó ní wúrà ọmọ láyé, ìyàwó ní wúrà ọmọ láyé. Lọ́jọ́ rírí jẹ́ o, lọ́jọ́ àìrí jẹ́, ìyàwó ní wúrà ọmọ láyé. There is no one like mother to me. No matter how poor she may be, I travel overseas, I travel overseas. No one like mother to me. Thank you, everybody.
There is a popular saying that a journey of 1,000 miles starts with a step, but a journey of a million miles actually starts with the love of my mother.
I no move close to you.
Ìyá ìyá mi, ẹ ṣé, ìyá Ọlátẹ́jú, àdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ìyá mi ò ní sinmi. Gbogbo ibi tí mo dé ní ayé yìí, ìyá mi ni. Nítorí àdúrà yín òun ló ń gbà lórí mi. Ẹ ṣé. If there is anything like afterlife that is coming back to this life again, I will simply say to God, please let me have you as a mother again. Nítorí pé kò sí ìyá tó dàbí yín. Ìyá mi ò kí ń sùn, ọkọ máa máa gbàdúrà fún àwọn ọmọ ẹ̀ ni. And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí ní England, I mean, I'm a top software engineer in the financial sector in the city in the last 25 years. Kò kí n ṣe pé knowledge mi or power mi ni mo fi dé gbogbo ibi tí mo dé, tí kò bá kí n ṣe pé àdúrà yín. Ẹ ṣé, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá, mi tí ẹ mọ nǹkan tí mo lè sọ. At the moment, I'm actually looking at the most beautiful sight in the world. Mom, I'm looking at you. You are that sight. Ẹ ṣé, mo dúpẹ́. Tí n bá tún tí wọ́n settle down tán, màá ṣe wá wá. Màá ṣe tún wá sọ̀rọ̀ sí. Ẹ ṣé gan ni ìyá mi. You know I love you anyway. And thank you for being you. Ẹ ṣé gan ni, ẹ ṣé ìyá mi. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.